Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wàá parọ́ mọ́ Yèyé Mẹ̀ṣọ́ torí pé orí pé ogun yẹn pọ̀ ń gbà yẹn wípé Lizzy Anjorin ló sanwó fún mi, òun ló sọ pé kí n bú eléyìí, kí n bú eléyìí. Ló pa o, oníbàjẹ́ ni o. Ẹ wá wò ó sìn, Lizzy Anjorin tó lòun máa bàjẹ́, ẹ wọ́n lọ́n ṣe gbé wọn ga. Ẹ wọ ọmọ tiẹ̀, òkú àparò, òkú àparò ló ń gbé kiri, olórí burúkú yìí ó fò. Ẹ wo ẹ̀yin tẹ́ ń ṣe voice over fún wa, ojú òní tì í. Ọmọ G say, "Z, give me account, I want to support." Ah, ẹ write mi, ẹ send kìíní sí mi, ẹ send message sí mi. Ṣe ní WhatsApp number mi? Tẹ bá ní WhatsApp number mi, ẹ wá write mi lórí WhatsApp, a máa fún yín l'account. Tẹ́ bá ní, ẹ write mi lórí page, lórí DM yìí, ẹ write mi ní message. Tó bá ti parí show, màá response yín. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe voice over fún wa, ẹ ṣe àdúpẹ́. Kẹ̀dẹ̀ wá wo, ẹnì kankan tí ìgbowó voice over lọ́wọ́ wa, wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni o. Ọlọ́run Elédùmarè, mi ní parọ́, kò tí ì sẹ́nì kankan tó gbowó voice over fún wa. Àwọn bloggers tí wọ́n need ẹ, tí wọ́n need support, à ń fún wọn lówó. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé 20 20K mo ń fún wọn. Àwọn commentators náà tí mo lọ write, mo ń fún wọn 5 5K. Ṣó ti yé yín? So àwọn bloggers tí mo dẹ̀ rí pé wọ́n ń try, mo ń double owó wọn, yeah, because we need to encourage them to get data. Àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó tó jẹ́ àwọn bloggers wa, àwọn yẹn ò gba data, wọn ò gbowó. So if you know you are sharing our bloggers video, our bloggers updates, you are sharing it, you are commenting, I can do voice over too. Ó yá, ọmọ ńlá, ọmọ ńlá wọ́n bẹ̀rẹ̀ tuntun sáwá sí Facebook. Ẹ ṣe voice over, ẹ send ẹ sí any of the blogger. Tẹ bá nídìí owó, ẹ jẹ́ ká mọ̀, a máa fún yín. Ṣó ti yé? Ẹ̀hẹ́. So àwọn bloggers wa náà tí mi ò tí ì fún lówó, ẹ write mi o, a máa fún yín o. Anything tẹ bá need, ẹ má worry. Àwa appreciate, kì í ṣe pé ẹ tọrọ, ẹ ń ṣe lébi, a kàn fẹ́ appreciate yín ni. Anything tẹ bá need, ẹ jẹ́ kí n gbọ́, a máa fún yín. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń comment, tẹ̀ ń bá wa share, tí mi ò tí ì dé ọ̀dọ̀ ẹ tó mọ̀ pé òun share, torí pé tó bá sọ orúkọ tó fi ń share, tó fi ń bá wa share àwọn blogger yẹn, tó bá ti sọ fún mi, tí bá ti lè confirm, máa fún ẹ lówó. Ìwọ tó bá mọ̀ pé òun share, òun comment, òun support àwọn bloggers wa, jọ torí Ọlọ́run, send message sí mi àti orúkọ account ẹ kí n lọ wò ó. Tí bá ti confirm, máa send owó sí account ẹ. My contact, ẹ write mi lórí, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ write mi lórí TikTok. Ọ̀kẹ́dẹ̀ follow àwọn bloggers wa náà wà lórí TikTok. Kí ni orúkọ blogger wa ẹ̀ náà? Ẹ̀dẹ̀ comment mi rántí orúkọ blogger wa tó wà lórí TikTok mọ́. Ẹ̀hẹ́n, Ìyábọ̀ Ọ̀pọ̀mọlẹ́kún Jayé Blogs, ẹ jẹ́ n gbé wọn wá sókè. Ìyábọ̀ Ọ̀pọ̀mọlẹ́kún Jayé Blogs, ẹ follow ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe voice over, ẹ send ẹ̀ sí wọn. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, yà, ẹ bá wa follow Ìyábọ̀ Ọ̀pọ̀mọlẹ́kún. Ẹ lẹ́ káàbọ̀ ìyá wa. Ẹ bá wa follow blog yẹn náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe voice over, tẹ́ fẹ́ ṣe fídíò, tẹ́ fẹ́ fi support Àkànkẹ́ one, Alákànkẹ́ ẹ̀gọ́mídògo one, ọ̀rọ̀ mi padà dayọ̀ ojúlọ̀tà tì, ẹ bá wa máa, ẹ̀yin tẹ́ bá wà lójú, ẹ bá wa send message. So Ìyábọ̀ Ọ̀pọ̀mọlẹ́kún Jayé ìmọ̀, tẹ́ bá rí pé ó ń support, àbí ẹ̀yin bloggers tẹ́ bá rí pé lágbájá báyìí máa ń ṣí ẹ̀yin, ẹ send orúkọ ẹ̀ sí mi, màá wọnú DM ẹ̀ fúnra mi, màá send owó sí, màá support ẹ̀, kàn fi ra data, kàn fi ra data. Ẹ má fọ ẹ̀yin ṣe lébi. Ẹ à mi ò mọ, tẹ́ bá ní WhatsApp number ṣe rí, ẹ̀yin tẹ́ bá ní WhatsApp number mi ló máa dà bọ̀, màá lọ wo Facebook mi.
Ẹ mi ìbá ṣe tí WhatsApp ọ̀gá tó ń pè mí Facebook náà lẹ́sìn message mi ló jẹ́ kí n dá padà tó bóyá ẹ lè tètè wá ń bẹ̀.
Ẹ mi ò dé wá rí bóyá kẹtù padà lọ ṣe àìsí mi, ẹ lọ ṣe àìsí mi pé this is the message, ẹ jọ. Ẹ̀yin tẹ́ bá mọ fídíò ṣe láti fi support Yèyé Mẹ̀ṣọ́, ẹ gbàgbé, ẹ jẹ́ ká mọ̀, màá fún yín lówó.
Ẹ má sọ pé ẹ ní data, ẹ sọ pé ẹ rówó dá, ẹ má fọ̀. Ẹ̀yin tẹ́ àwọn kan wà tó ń ṣe fún wa tó ń gbowó o, torí pé ìfẹ́ tó ní sí Alákànkẹ́ genuinely. Ṣó ti yé yín? A sì lówó lọ́wọ́, ẹ contact mi. Ṣó ti yé? So to our bloggers, you are trying. Mo gbé fún yín. Ẹsàdọ̀gì ń sunkún, ẹ má dá lóhùn o. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe blog ọmọ Ẹsàdọ̀gì yẹn, ó ń dùn mọ́ mi inú, torí ó blog Florida, ó dẹ̀ tún blog Rotimi ọmọlọ́mọ, ó blog wọn. So ẹ blog òun náà, àti inú yín ló ti ń blog Florida bọ̀. So ẹ blog àwọn ọmọ, ẹ jẹ́ káwọn ayé mọ̀ pé ọmọ ẹ̀ ti lè ṣe ID. Ṣó ti yé? Ẹ jẹ́ káwọn ayé mọ̀ pé ọmọ ẹ̀ ní HID. Ọláṣà Nàìjíríà Limited, ẹ̀ lẹ́ o. Wọ́n ti gé ọyàn ọmọ yẹn lọ sẹ́yà, ló ní cancer of the breast. Ah, after 7, ẹ jẹ́ wá máa lọ. So ẹ̀yin tẹ́ bá ń share wa, if you need fáwọn tó bá ń share, tí wọ́n ń comment, tó bá wà ń share, 5K mò ń fún wọn. Ìwọ tó bá dẹ̀ ní cassette tó fẹ́ tà, tó mọ voice over ṣe, irú fídíò Ẹ̀sádọ́ọ̀gì tí wọ́n ti yẹ fún yẹn, ẹ mọ̀ irú fídíò ẹ bá ṣe voice over nǹkan tẹ́yìn náà bá tún rí sí irú fídíò tó ti pè pé ẹ yẹ fún Ẹ̀sádọ́ọ̀gì, olórí burúkú, ó fẹ́ fọwọ́ ìbànújẹ́ kan ọmọ yẹn, oníbànújẹ́ ni o, ó fẹ́ fọwọ́ ibi kan ọmọ yín o. Ẹ̀yin tẹ́ bá tún ní ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ síbẹ̀, ẹ ṣe voice, ẹ jù sáwọn blogger wa, ẹ lè jù sí mi, má jù sí wọn. HID ló ní HID. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí nǹkan tẹ́ máa fẹ́ Ẹ̀sádọ́ọ̀gì wá àtọmọ ẹ̀, but ẹ má wà distracted o. Their favourite is our main target. So tí favourite wọn náà bá jí, òun náà máa rí bọ́ ṣe blog ẹ̀ yamayama, bọ́ ṣe blog òun náà yamayama, bọ́ ṣe blog ẹ̀ yamayama, inú ẹ̀ òun náà máa bàjẹ́, á máa wọn ajá èso. Tó bá call fún peace, àfẹ́ peace, peace sì la fẹ́. Ṣó ti yé? Ẹ jẹ́ sáré polówó, ẹjọ́ púpọ̀.
Ayédùn jura wọn lọ, mo mọ̀, mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀, mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákúrekú iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tán síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Tiléeṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +2348033207022 tàbí +2349012543471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dòjúra wọn lọ́wọ́.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀, mo gbà. Ní Fìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀, mo gbà. Ayé kù síbì kan, Ọlọ́run. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Lọ́jọ́ tí mo dé Fìfẹ́ Garden lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Ètò ààbò tó dájú. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Lọ́ba ilé nílùú Àkúrẹ́. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Kò sí airport lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Everbright Homes. Mo dé bẹ́ẹ̀, mo gbà. Fìfẹ́ Garden. Mo dé bẹ́ẹ̀, mo gbà.
Yà fún ẹ̀yin tí ẹ bá ti ń gbọ́ Everbright Homes, Everbright Homes, yà, Zimama is the ambassador. Ilé làwa ń tà ní Ondo State, opposite Akure Airport ní estate wa wà. Our estate name is Fife Gardens. We have three bedroom bungalow and BQ, two bedroom flat. Ìyẹn ní BQ tani lẹ́yìn. So three bedroom bungalow at the front and two bedroom BQ at the back. So orí unit kan ní méjèèjì wà, ilé méjèèjì wà, goes for ₦88 million. So if you want to pay cash, our available. Tẹ́ bá dẹ̀ fẹ́ máa san díẹ̀díẹ̀, our available náà. So please call me on my WhatsApp or send message on my page. And if you want to talk to our CEO, you need more inquiry, I can connect you with him and ask him any other questions.
So you can patronize me. This is our estate. Now, to all our bloggers, ẹ má bínú, mi ò fẹ́ ṣe torí mo fẹ́ tètè. This is after 7, after 7 la bí báyìí. So mo ti fẹ́ máa lọ. Our bloggers, if you still need more support financially, please call me. If you know you are commenting, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀yin bá wa ń comment àwọn bloggers yẹn, ẹ̀yin bá wa ń share post wọn, you need the data, just send me message, let me give you 5K data. Ẹ ṣé, àdúpẹ́, ojú òní tì yín. To all our sponsor, ẹ ṣé gan, àmọ́ lóore o, àbùdíntolókun, àbùdíntolọ́sà, gbogbo yín náà ẹ ti ń rí ipa pé this new dimension is really showing on our beautiful sister, mama, wife, business icon, our lovers, Yeye Mesho. You can see that she's relaxing now. She's relaxing. Ìyẹn lásán gan, ó fún yàn joy. Gbogbo yín lẹ̀ ń rí pé new dimension, you are enjoying it. Ẹ ṣe love sí wa, ẹ jẹ́ àṣẹ love. So ẹ jẹ́ àṣẹ love, ojú òní tiwa, ẹ jẹ́ àṣẹ love. So ẹ fọkànbalẹ̀, Alákànkẹ́ is doing fine and trust her, she's doing her business. Ẹ máa tó rí wọn láìpẹ́, but kò ní máa dàbí she wọ́n come and stress, wọ́n debunk, wọ́n tún wá debunk, wọ́n tún wá debunk. Ẹ rí i pé ọrùn wọn ti ń wé padà. Tẹ́ bá wo ọrùn wọn, ẹ máa rí i pé wíwé ọrùn wọn yẹn, ó ti ń wé padà. That neck, I want to see that neck back, and ọrùn yẹn ti ń padà wá. You will see the neck back. So all the stress now will be gone, because since our fans, our lovers, our followers are fighting the battle together with her. And now, ẹ wá, gbogbo ẹ̀yin tẹ́ ń lúgọ pẹ̀fẹ́ arrest Z, kò sí kan tẹ́ fẹ́ ṣe o, kò sí kan tí baba ńlá kú bàbá yín fẹ́ ṣe o. Àjọ ní Nàìjíríà ni o, àdẹ̀jọ́ lọ́lọ́pàá, àwọn alájọ lọ́lọ́pàá wa, òtítọ́ la gbé dání bí àwa gan a ní nǹkan tá a máa fi kanta yín o, ẹ má fọ́ o. So ẹ jẹ́ adé díẹ̀, ẹ má lè mọ Káyọ̀dé wa ń bí báyìí, we gallant. Ẹ má fọ́, ẹ̀yin bloggers ọlọ́run, I got you. Tí wọn díìsì ògèlè náà ẹlẹ́lẹ̀, kí ló dé? Mi ò lè ní ẹ̀gbọ́n tó jẹ́ fashion icon kéèmí má mọ gèlè wé. Ṣé gèlè mi kò fáìn tó ni? Ẹ ṣọ́ra yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń jealous gèlè mi, ẹ ṣọ́ra yín gidi gan.
Wedding sí mi lè sí bẹ́ẹ̀ bọ̀, máa rán àbúrò mi síbẹ̀. Àbúrò mi gbúdọ̀ wà ń bẹ̀ tí wọ́n máa ṣe fídíò fún mi tí màá máa rí.
Ṣéjọ wedding mi, ojú ló ń kọ yín, ẹ̀ka ẹ ṣípìn, ẹ ṣe báyìí.
Sí wàhálà pẹ̀lú gèlè yín yẹn.
Gèlè tí máa wé náà lélẹ́yìí, ẹ má fọ̀.
Bó ṣe dúró dédé, arẹwà ọmọ.
Ẹ̀hẹ́n. Gèlè tí máa wéré wá mọ̀ pé àbúrò yèyé mẹ́ṣọ́ ni mí. Gèlè àǹtí mi ṣẹfẹ́, ẹ wo jọ́sà àǹtí mi ṣe tóyè, ẹ wo gèlè wọn, ẹ jọ ṣe lè yọjọrú gèlè wọn. Baby gèlè lélẹ̀, gèlè gangan làǹtí mi wé, baby gèlè lélẹ̀. Àbíkẹ́ Dubai, mi ò fẹ́ pick èèyàn up mọ́ ni, ẹ má bínú, ó yẹ jẹ́ sáré fún yín níṣẹ́jú kan, mo ti fẹ́ máa lọ ni.
A máa wé gèlè style, a máa wé àdóṣì style, a máa wé ẹ̀sà olóbòkọ̀bẹ̀lẹ̀ style, a máa wé ẹ̀sà tákùrùkù style.
Ìyẹn ní wedding mi lẹ fẹ́ wé àwọn tó ti gégùn fún. Ẹ má wo orúkọ wọn lórí wedding tèmi o.
No, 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 a kàn máa fi ṣe style, ẹ mọ̀.
Ẹ má fi wọ́n ṣe style. Nígbà tẹ́ bá wé àdótòṣì sórí, ẹ mọ̀ pé orí ẹni tó wé gèlè yẹn, ọrùn lè máa wí.
Kò lè kọ́.
Ẹ ǹlẹ́ o.
Ẹ má bínú, mo ti fẹ́ kẹ́ gbé mi wọlé látọjọ́ yìí. Ẹni tí mo tẹ̀fẹ́ wá tákùn bí ni Jókòó Tádé.
Ah.
Jókòó Tádé ọmọọba, mo fẹ́ ni mo ti torí ẹ̀ máa ń wá síbi bíbá yìí. Olórí burúkú ẹ̀ tó máa ń bú yèyé mẹ́ṣọ̀, tó máa ń bú olówó olówó tẹ́ pé lè rà pa. Olórí burúkú ẹ̀, ọmọ ẹ̀ tó bímọ lẹ́nu ijọ́ 3 yìí, kò tí ì rí mọ́, ọmọ yẹn ò ní bàbá o.
Ah. À ń gbọ́ yín o.
Mi ò ṣe mọ̀ mímọ̀ débi pé fẹ́ ṣe ìyàwó o. Born by mistake ni grandchild, granddaughter àbí grandson ni o. Tólórí Kú ẹ̀ á wá sórí kìíní, á máa ṣe béèyàn gidi, á máa ṣe béèyàn pàtàkì. Tẹ́gbẹ́ tó bá ṣe kú ilé ìjè tó gbálẹ̀ ń gbà yẹn, wọ́n bá ti ti mú ẹ̀wọ̀n. Òun náà bá ti máa bá wọn máa jẹ̀wọ́ lómi báyìí. Olórí burúkú tó bá tẹ̀ sọ tí gbogbo èèyàn máa tẹ̀ máa rojọ́. Ẹ̀yin tó àwọn tí wọ́n bá ti dá náà lọ máa ń bu èèyàn gbogbo abẹ́ ẹ̀ báyìí, tẹ́ bá rí wúmà yìí lójú ayé. Máa rìn. Káàsì dájú ló kété dájú. Pàràpàrà ẹ̀pọ̀ òbù ẹ̀ báyìí, ó máa sun omi ni. Orísun ẹ̀jẹ̀ ni. Ṣé mo ti sọ̀rọ̀ jù ní? Ṣé ń bọ́lẹ̀ ni?
Ah, ẹ sọ̀rọ̀ jù, à ń gbádùn yìí. Ah.
Olórí burúkú, wọn máa bú Lizzy Anjorin, Lizzy Anjorin tẹ́ pé lè ra wọn pa. Táǹgbé bí gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ ni gbogbo wa ń jáde là ń sọ̀rọ̀ ni. Everything máa ti dàrú. Kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí ò ní gbaná lórí. Àwa yìí, ọmọ ló gbà wá kalẹ̀, orí bólà lọ bí wá sí. Àwa náà kàn ṣe bí èèyàn pé takọ̀ máa ṣe bí kinní ni. Ohun tó bá máa mo mọ ibi tí wèrè ti ń tajà o. Pàrágà ló ń ta o, jókòó tadé, pàrágà ló ń ta o. Fẹnujọ pátá ló ń ta o. Ṣẹ́sí ló ń ta o. Ọmọ amúyẹyẹ mẹ́ṣọ̀ sẹ́yìn, ọmọ máa bú wọn kiri. Àwọn atókùn máa kó àmọ̀nà òun máa lọ. Àwọn ilé kan lábẹ́.
Wọ́n ní mixer ni wọ́n nídìí inú warrior. Ẹ jọ, wọ́n ní kẹ́ bá máa ṣe voice over.
Wàláhì tẹ̀lé inú bí mi látọ̀jú.
Ẹ ṣe àìsí mi tẹ́ bá ti ṣe tán. Ẹ ṣe àìsí mi, ẹ lọ ṣe àìsí mi, ẹ ṣe àìsí wà lórí Facebook.
Tí gbogbo èèyàn bá fẹ́ sọ̀rọ̀, kò ń ṣe bí jókòó tadé. Onípàlàpàlẹ̀ òbò.
Ah, ok.
Ọmọ àgbò òṣì, ọmọ àgbò òfò.
Ẹ ṣe àìsí mi.
Wọn lẹ́nu ijọ́ mẹ́ta yìí kò tí ì rí wọn o. Ábí ọmọ yẹn ò tí ì jìnnà tó ti wá ń ṣe gbébomù lórí íńtánẹ́ẹ̀tì.
Ah.
Náà bá máa sọ ní sọ́mà náà wọn girama.
Ok, ẹ ṣe ìyá wa, ojú òní tì í, ẹ kú àdúró tì.
Tó máa wọrí, tó bá ti ní pé òun fẹ́ máa jáde nísìn, oníkálukú náà máa máa jáde. Èmi mọ̀ pé celebrity ló máa ń block, èmi lèmi máa ń block celebrity lọ. Mi ìfẹ́ mọ bí celebrity yẹn ṣe jẹ́. Tí máa ti ní pé life tiẹ̀ kò bá tèmi lọ, mo máa block ẹ̀ ni. Tó máa ṣọpẹ́lọpẹ́ TikTok, kò sí orí burúkú tó ń ṣe lórí TikTok yìí, mọ́mí z kò sí, wọ́n lè ṣe lórí Facebook. Wọ́n ti kánà wọn. Òun lọ ṣe kó wèrè wá sórí TikTok. Kò sí life tó bá ti ṣe báyìí, ẹ máa rí woman tó pé ìjókòó tádé níbẹ̀. Ọpẹ́lọpẹ́ filter lára wọn. Ọwọ́ wọn báyà fi bí ọwọ́ gòrílà ni.
Ah, ok. Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run kò ṣàánú wa. Mò ń gbádùn yín o, bẹ́ẹ̀ bó ṣe ń gbádùn sìgá.
Kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ.
Àní ẹ gbó lẹ́nu bíi tajara, ẹ ṣá pranpran, ẹ wò, ẹ ṣe àìsí mi lórí TikTok, ẹ jẹ́ bá yín sọ̀rọ̀.
Àwa náà wọ́n ká ti jáde ló mú wa ṣe bí pé
Ẹ fún wa nọ́mbà yín kẹ́ máa ṣe voice over.
Single ọkọ wọn single mother bí ọkọ wọn single mother ìyẹn náà ṣẹnu bloblobloblobloblo ẹni tẹ́gbẹ́ ó lè rà yín pa, tẹ́gbẹ́ tó bá ní tó gbẹ́sẹ̀ lé yín bá àtòkùn yín àtàgé yín wọ̀n ní rí mọ́. Sọ̀rọ̀ sí wọn. Mọ̀mí sí ẹja mi bọ́lẹ̀, mi sọ̀rọ̀ mọ́.
Ẹ má jẹ́ ń já yín bọ̀. Ah.
Kọjá yìí.
Ẹ sọ̀rọ̀ kọjá yìí, kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, jẹ́ kí èmi náà sáré ṣépè fọmọ single mother tó lóun single
Bọ̀bọ́ yẹn wo tẹ tọ́ sí lẹ́nu. Ó máa fẹ́ ṣòpọ̀ ọmọ Èkó lóhùn. Ibo ló mọ̀ lẹ́kọ̀ọ́?
Ẹ.
Èmi ọmọ Festac ni mi. Mọ́mí ìyá tó bí mi lọ́mọ forí ẹ̀ sọlẹ̀ sóṣòdì ni. Tọ́ba ní èdè yàn ṣe ọmọ tó yẹ káwa yìí ti ṣe ọmọ ta. Mo mọlé MC Olú ọmọ mi mọlé Kókó Zaria. Ọ̀tọ́mọ tó pè.
Gbogbo ẹ̀yin tẹ́ ní bring me up yìí, ẹ fẹ́ kí n lọ, ẹjọ́ ẹ ṣàánú mi.
Àwa tá a dojú tì ìyá wa online, táwọn ìyàwó dojú tì wá wá láì àmúre tọ́lọ̀ ń ṣe fún wa. Táwọn family wa kankan tán máa dojú tì wá online, àmúre tọ́lọ̀ ń ṣe fún wa.
Mo fún gbogbo yín ní ìṣẹ́jú, ó yẹ kí n ti máa lọ, mo fẹ́ lọ fọrùn àwọn ọmọ mi. Ó yá, ọmọ ńlá wọ́bẹ̀s, mi ò gbẹ́rì kankan wọlé mọ́ lẹ́yìn ẹ̀yin o.
Màmá bá ṣe lọ, tí màmá bá ṣe lọ, iṣẹ́ máa ń tẹ́ wa lọ́rùn.
Ẹ́.
Tí màmá Iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ.
Àlọ́ lórí púpọ̀ o.
Tẹ̀ wá lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ̀ wá lọ́rùn. Sí bàbá. Sí bàbá dé, ìmọ́lẹ̀ dé.
Ah, gbogbo alájọ dé o. Ọlọ́run ní bá ti ń jẹ́, à ń gbọ́ yín.
Sí bàbá dé, ìmọ́lẹ̀
Peace Fọlọ́runṣọ́, ẹ send voice over sí WhatsApp mi. Ẹ ṣe voice over fún wa nídìí ẹ̀. À ń gbọ́ yín. Àbíkẹ́ Dubai, ẹ ṣe voice over fún wa.
Ẹ kú àlẹ́ màmá, ẹ kú ètò.
Àwa nu.
Mo kí gbogbo wa, ẹ kú ètò mà.
Àwa nu.
Ẹ ṣe àdúgbò àwa gbádùn sí ìdí sẹ́ Ọlọ́run.
Ah, ìṣẹ̀lẹ̀ yìí wá sàmì.
Àwọn tó jẹ́ pa a máa ń ké ní kọ̀rọ̀ tẹ́lẹ̀ láti dẹ́ni tó rẹ́rìn báyìí.
Àyè má ké mọ́, ẹ lọ lomi ojú yín nù.
Ah! Tó jẹ́ wípé tó bá wá báyìí, ọba máa ń sunkún nígbà àwọn ọlọ́, kí ló ṣẹlẹ̀?
Kíní yóò dáa, wọ́n fẹ́ pa owó máa yìí.
Pátá ni àfi tó bá máa para wọn.
Ah, kí ló dé? Èèyàn bíi 1 million lórí èèyàn kan ṣoṣo. Ṣe fẹ́ pa yèyé bẹ́ẹ̀ ṣọdẹ̀ lé.
Wọ́n máa kú.
Ológo tó lè máa rógun ẹ̀ lò.
Ìgbà mi omi máa ń bọ́lẹ̀ lójú mi ni pé kí ló dé nítorí wọ́n fẹ́ gùn tó jẹ́ fẹ́ tó
Ẹ ṣó
Ẹ ṣé for which one hour mọ̀ báwo? Àní mo fẹ́ lọ fọrun àwọn ọmọ mi sẹ́ ẹ́.
Normal normal, ẹ tó bá lógo, ó máa lógo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá máa pọ̀, ṣùgbọ́n àwa dúpẹ́ pé Ọlọ́run gbé wọn borí ọ̀tá.
Of course.
Ó dẹ̀ túbọ̀ máa gbé wọn borí ọ̀tá.
Ẹ́.
Màmá ṣe ọ̀nìta bẹ̀rẹ̀ ní tẹ́mi náà lọ open fake account.
Ẹ Ah, ẹ lọ ṣí fake account.
Wọ́n máa jọ̀rọ̀ lẹ́ẹ̀bí.
Ah.
Kò sí.
A lè sọ pé
Kí lẹ dúró wò? Ẹ jọ, ẹ ṣí fake account.
Ẹ jọ, ẹ block anything.
Ẹ
Wàhálà ìjọ ti pọ̀ jù lẹ́nu jọ́ mẹ́ta yìí. Everybody come.
Ẹ ní kí ni?
Mo ti follow yín o, àǹtí Àbíkẹ́ àti ọmọ Ọláwọ́d.
Ẹ ní kí ni?
Ah, jẹ́ ti Ìyábọ̀ ọ̀pọ̀ mọ́ ẹ̀rí ìtẹ́yìn gbé jáde yìí pàǹparí.
Mo fẹ́lẹ́ lóko.
Ilẹ̀.
Oble asapu.
Ẹ ti scatter Facebook.
Asapu.
Wọ́n rí mú mọ́ra mọ́, àwọn náà wá lọ screen, wọ́n wá lọ screenshot, wọ́n lọ máa gbé sí péjì wọ́n. Ah, pìtìpìtì.
Pìtìpìtì ayé ti bá wọn o.
Wèrè wà nílẹ̀, owó tí ò pè ní ọmọ ló gbà lọ́wọ́ wa.
Kí ló dé?
Owó tí ò pè
Kí ló dé? Ẹ nǹkan tẹ̀dẹ̀ ń ṣe fẹ́ nìyẹn lè gba one quarter ẹ̀.
Mo comment lọ́jọ́ kan pé because you want to be a celebrity and you want another celebrity to die, ìyẹn Fọlá ni mò ń bá wí. Nígbà wo fẹ́ jẹ́ celebrity, ó jẹ́ fẹ́ kí celebrity kan.
Kò ní gbérí.
Gbọ́mọ sí tiẹ̀. Ẹ̀fọ́ láti ti sìnkú ọmọ rẹ̀. Ó ti gbọ́mọ sí tiẹ̀.
Ìyẹn ò ní gbérí. Ẹ ṣáà rí nǹkan tó gbẹ̀yìn Tòkunbọ̀, ojú ló ń kọ́ gbogbo yìí. Mama, I want to message because I want to be doing voice over because I'm shy of camera. Àní tẹ́ bá fẹ́ ṣe voice over, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe voice over, ẹ send ẹ̀ sí mi. Ẹ send voice over yín sórí WhatsApp mi. Tẹ́ ẹ bá dẹ̀ lè send ẹ̀, ẹ write àwọn bloggers yẹn, ẹ ṣe voice over fún wọn, wọ́n máa gbé.
Àwọn tí àwọn yẹn.
Ẹ ṣe voice over, ẹ wọ, ẹ jẹ́ wọn máa lọ. Ó kù 4, ó kù 7:22 la wà. Tó bá ti di 7:25, máa lọ, ẹ jọ̀ọ́.
Mummy Z, Mummy Z, ẹ tọ́
No wàhálà.
Ẹ
Anamáyọ̀wá ń tiẹ̀. Wọ́n ti mọ̀ nǹkan tẹ́ tó ṣe fún woman yìí. Ó yẹ tó gbé woman yìí tó kọ́kọ́ lọ gbé tọ́jú náà. Gbogbo egbò tó wà, egbò àdá ìjìnà tó wà lápẹ́ tó kọ́kọ́ bá lọ wá nǹkan ṣe sí náà.
Ṣèbí tapá lẹ rí iṣẹ́ rí tabẹ́ ni. Tẹ́ bá rí abẹ́ gbé pósí, abẹ́ ti jìmbà. Ẹ ti rí abẹ́ jìmbà rí? Ṣe ti rí abẹ́ tó dí pẹ̀tà, abẹ́ tó dògùn? Abẹ́ gbé pósí ó dí pẹ̀tà, ó dògùn, ó jìmbà.
Tó bá ń wá ẹni tí ó worst jù lórí media yìí, gbé pósí.
Imagine. Ìtínú mi fi máa ń dùn ni pé bí gbogbo wọn ṣe pọ̀ wá tó, wọn ò rí jèyè mẹ́sọ̀, wọn ò rí wọn tán.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rí wọn bí wo. Ìyẹn túmọ̀, ìyẹn ló máa ń dùn.
Ó kù 3 minutes.
Mo máa ń wò pé ah, alájà spirit ni alájà láyé ọ̀tọ̀. Spirit ni wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí wọ́n fẹ́ ṣe voice over, ẹ send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin ó ní voice over,
Bẹ́ẹ̀ ṣe lè ṣe.
ẹ send ẹ̀ sí mi.
Ṣé èèyàn máa lè mú atẹ́gùn? Kò sẹ́ni tó lè mú atẹ́gùn. Èèyàn ò lè gbá atẹ́gùn mú kó dẹ̀ dì í mú báyìí. Kò possible. Irú ògùn tó lọ ń fún yèyé mẹ́sàn-án nìyẹn. Wàhálà, inú mi dùn sí màmá, ẹ ṣé gan ni o.
Ah ah, Kí ni mo ṣe? Gbogbo alájọ ṣe, gbogbo alájọ ṣe.
Ẹ̀yin lẹ dé tí mọ́lẹ̀ dé o. Ah, tẹ́yìn ò bá jíjà àwọn èèyàn ti sùn.
Ẹlòmíì máa ṣe.
Ah, in fact, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí gbogbo ẹjọ́ máa di back to back, bumper to bumper, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, so that ara oníkálukú máa balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ara wọn máa bá gbàgbọ́sí láti bí ọ̀sẹ̀ kan sìn, ó lọ fà gidi ni. Ó lọ
Ah, màmá yìí pè wá. Mọ́mì, mo máa ti fẹ́ pa ṣó, ẹ gbà mí. Ẹ ló mà ẹdun.
Àtúbọ̀ ta.
Mọ́mì, 1 minute mà ló kù, mo fẹ́ máa lọ, mo fẹ́ lọ fọrun àwọn ọmọ mi ni.
Kò sí wàhálà mà, kò sí wàhálà. Tó bá tún dọ̀là, máa tún jọ.
Hello, ma.
Gather dey here for the love ní kò ń ṣojú ayé. Gather dey di.
Ẹ ló mà.
Ọmọkùnrin yẹn, mo lọ́mọkùnrin tó kú Lizzy, kí ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀?
No, kò sí kankan tá a fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ìyá ẹ̀ ní èyí mẹ́sàn-án ń bọ̀ wá fún. Tó bá dẹ̀ ti wá fún ìyá ẹ̀, àwọn èèyàn á blog ẹ̀, wọ́n á blog ìyá ẹ̀.
Ó tún ti wà lórí Instagram tó ń ṣe wèrè.
Ẹ fi yẹn lẹ̀ jàre. Mi tẹ̀ fẹ́ kọ́ divert, mi fẹ́ káwọn blogger yẹn divert. Ẹjọ́ sinwin, òun nìkan kọ́ ló máa kọ́kọ́ sinwin. Àwọn kan ti sinwin síwájú búyè mẹ́sàn, wọ́n padà sóbà ní. So kò jẹ́ kí tiẹ̀ jẹ́ tuntun. WhatsApp number mi wà lórí péjì mi, Peace Fọlọ́runṣọ́. WhatsApp number mi wà lórí péjì mi.
Sí màmá, ó sọ lórí live ẹ̀ láàárọ̀ pé ẹ àánú òun ṣe yèyé mẹ́ṣọ̀ pé à live tó wá ṣe ní alẹ́ ìjẹta ẹ pé à ó ti sunkún sunkún sunkún, pé alájà ti sunkún kó tó wá ṣe live.
Ẹ wọ́n sunkún, bí ìyá ẹ̀ ṣe ń sunkún nìyẹn. Ẹbí ìyá ẹ̀ ṣe máa ń sunkún àárọ̀, sunkún ọ̀sán, sunkún alẹ́.
Bí ìpàdé àwí tó sọ pé òun nìkan nìyí òun bí, ó sọ pé òun nìkan nìyí òun bí, Ọlọ́run fi igi ọ̀gẹ̀dẹ̀ gọpẹ́.
Ẹ wo bí ìyá ẹ̀ ṣe máa ń sunkún àárọ̀, sunkún ọ̀sán. Wọ́n ní àmúbọ́dún ẹjọ́ mò ń bọ̀.
Mo ti kọ́kọ́ rí tó ṣe fídíò mo tó mo máa ń
Ẹ jẹ́ ń lò kíní wọn. Wọ́n ní àmúbọ́ don't have anything to blog again. Kò sí kan tó fẹ́ blog mọ́. Gbogbo material wọn, wọ́n ti dálẹ̀ fún Yèyé Mẹ́ṣọ̀ mọ́. Ẹ mọ̀ pé bí Yèyé Mẹ́ṣọ̀ ṣe ń jáde ṣe ṣóò fún wọn mọ́, wọn ò ní kan tó fẹ́ blog nípa wọn. Àwọn blogger Yèyé Mẹ́ṣọ̀ ló ń ṣiṣẹ́. Ẹ jẹ́ káwọn blogger, ẹ sorry, àwọn fans Yèyé Mẹ́ṣọ̀, àwọn fans wọn, gẹ́gẹ́ bí àwọn náà ṣe pé àwọn fans Àdótòṣì, àwọn fans Yèyé Mẹ́ṣọ̀ náà ló ń ṣiṣẹ́. So fans to fans ló wá jẹ́. Ẹ mọ̀ pé tí Yèyé Mẹ́ṣọ̀ bá ti sọ̀rọ̀ lọ́ máa ń rí nǹkan blog page wọn sì máa dáwóró. Yèyé Mẹ́ṣọ̀ ò ní fi material tó máa fi máa blog wọn sílẹ̀ mọ́. Táwọn fans bá ti ń ṣe nǹkan táwọn warriors ń ṣe, tó bá ti sún wọn, tó ti rẹ̀ wọn, gbogbo wọn ní page wọn máa padà dáwóró, wọn máa kó gbá wọlé. Àwa láyé ṣe ń trend báyìí because àwọn material táwọn ti dà sílẹ̀, tá a bá ṣe ń lò lọ́dún 10 ẹ̀ tí lò tán. So ti èyí, kò sí nǹkan tó fẹ́ fi blog Yèyé Mẹ́ṣọ̀ mọ́. Kò sí new era mọ́, kò sí new video mọ́ tó fẹ́ fi blog wọn. So ẹ má worry.
Sí ìṣe mọ̀ yìí pé ọmọ kan náà sọ, ó ní pé gbogbo àwọn tó kéré yẹn, wọn ò ní dá wọn lòun lógo ògo ẹ tó jọ̀gá gangan lòún fẹ́ fi boost pé òun gangan lòún fẹ́ kó wá fóun ìyẹn ọmọ.
Àtúbọ̀tán àdó tó ṣìwèrè mà ní ẹ́sà dọ́gì, don't mind her, ó máa jẹ́ tán.
Ó ní àwọn yìí ológo wípé alákọ̀ọ́kẹ́ gangan ni kó jáde fóun.
Àbálákọ̀kẹ́ ti jáde ni wọ́n á mọ̀ pé Alákọ̀kẹ́ ò ní jáde fún ọmọ. Alákọ̀kẹ́ ò ní jáde fún non living things mọ́. Warriors will do the needful.
Sọ orúkọ Yèyé Mẹ́ṣọ̀, wọn ò lè, ayé ò lè gbọ́ wọn.
Ṣe rí gbogbo wọn yẹn? Ṣe rí gbogbo wọn yẹn? Ó ti dùn mọ́ wọn bí Yèyé Mẹ́ṣọ̀ ṣe máa ń fún wọn lésì. Ó ti dùn mọ́ wọn, òun lẹ́ṣẹ̀ máa ń rí gbogbo wọn tó máa ń lo voice wọn. Ó ti dùn mọ́ wọn, ṣùgbọ́n ní ìsìn, no room for that. The warriors will be doing it. So tí warriors bá ti wọ́n, táwọn bá ti bú Yèyé Mẹ́ṣọ̀ lọ́dọ̀ wọn, tí warriors bá ti lọ fún favourite, kí ló tọmọ yìí ń pè mí? Ẹ wò, mo ní láti máa lọ, àbúrò mi ń pè mí. Tí warriors bá ti lọ fún favourite wọn, wọ́n á pa show. I need to go now, àbúrò mi ń pè mí, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ follow.
So ẹ̀yin tó bá need WhatsApp mi, WhatsApp number mi nìyẹn. So I need to go now. Ó dàbọ̀, àbúrò.
Sí màmá, ṣe bí voice over yẹn, ṣe bí èèyàn lè ṣe ní WhatsApp?
Ẹ WhatsApp voice lẹ máa ṣe. Anything tẹ bá ti rí, ẹ máa kọ́kọ́ send link fídíò tẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ wá ṣe WhatsApp, mo ṣe máa, ẹ máa bá yín send sáwọn blogger yẹn.
Okay.
Ẹ lè ṣe TikTok náà, ẹ lè ṣe TikTok náà.
Okay, no wàhálà.
So mo ní láti máa lọ. So guys,
No problem ma.
Ó dàbọ̀.
No problem ma.
Hey, màmá ẹ, hold on, màmí ń pè mí. Màmá ẹ dúró, ojú yín ló.